Láti gba Kristi sínú ayé ènìyàn, ó gbọ́dọ̀ tọkàn èèyàn wá ni. Ó gbọ́dọ̀ tọkàn èèyàn, èèyàn gbọ́dọ̀ gbàgbọ́ nínú ẹ̀. Kí gbàgbọ́ yẹn ti ọkàn èèyàn wá. Ìgbàgbọ́ òun tọpọlọ wá o. Nínú ọkàn ni ìgbàgbọ́ ti ń wá. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo. Agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fún wa láti jẹ́ ọmọ yín. A dúpẹ́ nítorí àǹfààní tí ẹ fún wa láti jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín, àti dúpẹ́ nítorí agbára tó fi inú ẹ̀ ṣe ibùgbé láti lè sọ wá di olùṣe rẹ̀. A gbàdúrà kí bá ṣe ń lọ ní wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ gba ẹnu wa sọ̀rọ̀, àwa tá ó sọ̀rọ̀ yín jáde àti àwa tá ó gbọ́ náà, Olúwa, ẹ fún wa ní ìṣípayá láti lè ní òye ọ̀rọ̀ yín àti kí ọ̀rọ̀ yín ó lè yí ayé wa padà, kí okun tó wà nínú ẹ̀ ó lè jẹ́ tiwa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Fún ọgbọ́n ọjọ́ mélòó kan la ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ tó ní í ṣe pẹ̀lú májẹ̀mú méjì. Òní sì ni ẹ̀kọ́ ìkẹtàlá nínú ẹ̀kọ́ yẹn. Sẹ́yìn kí mo sọ fún wa pé ẹ̀kọ́ tó gùn díẹ̀ lẹ̀kọ́ yìí, ìyẹn ni wípé ó tó ẹ̀kọ́ 15, ìyẹn ni ẹ̀kọ́ 15 àti ó wà nínú ẹ̀kọ́ yìí. Àwa tá a bá ti ń fi ọkàn bá ẹ̀kọ́ yìí lọ láti bẹ̀rẹ̀, nǹkan kan tí ó ti dá wa lójú ní wákàtí ọ̀wọ̀ yìí òun ni wípé ìyàtọ̀ gedegbe ló wà láàrin májẹ̀mú tuntun àti májẹ̀mú láéláé. Àmọ́ tiẹ̀ tún wá fẹ́ fi tó wa létí wípé ẹ mọ̀ pé mo máa ń sọ nípa àjíǹde Kristi lọ́pọ̀lọpọ̀, wípé àjíǹde Kristi, àjíǹde Kristi, àjíǹde Kristi. Ẹlòmíì wà tó yẹ pé ó ń gbọ́ wa ṣùgbọ́n ó tiẹ̀ ti sú wọn gan wípé ṣé kò sí nǹkan míì táwa máa gbọ́ mọ́ ni yàtọ̀ sí àjíǹde Kristi. Ìdí ẹ̀ ni wípé ṣé rí, àjíǹde Kristi ní ìpìlẹ̀ ìgbàgbọ́ tó ṣe pàtàkì jù lọ. Sẹ́yìn pé mo sọ yẹn nínú ẹ̀kọ́ tó kọjá. A ó sì rí wípé ìdí ẹ̀ tí wọ́n fi ṣe inúnibíni sáwọn àpòsílẹ̀ Kristi gan nìyẹn. Ìdí ẹ̀ tí wọ́n fi ṣe inúnibíni sí wọn nìyẹn. Tá bá wo inú ìṣe àwọn àpòsílẹ̀ orí 4 láti ẹsẹ̀ 1, ó ní pé bí wọ́n sì ti ń bá àwọn ènìyàn sọ̀rọ̀, àwọn àlùfáà àti olórí ẹ̀ṣọ́ tẹ́ḿpìlì àti àwọn Sadusí dìde sí wọn. Inú bí wọn nítorí tí wọ́n ń kọ́ àwọn ènìyàn, wọ́n sì ń wàásù àjíǹde kúrò nínú òkú nínú Jésù. Ìyẹn ni wípé nípasẹ̀ Jésù ni wọ́n ń wàásù àjíǹde kúrò nínú òkú. Ara nǹkan tó fà á nìyẹn tí wọ́n fi bẹ̀rẹ̀ sí. Tábà torí ẹsẹ̀ 4 yẹn, tábà kà sísàlẹ̀ dáadáa, a ó rí i pé wọ́n ń ṣe inúnibíni sí wọn, wọ́n nà wọ́n, wọ́n fi ìyà jẹ wọ́n nítorí kíni? Torí pé wọ́n ń wàásù àjíǹde Kristi. Kì wá ṣèyẹn nìkan. Tábà wá lọ sínú ìwé Róòmù orí 10, àánú ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 9 sí 11, ó sọ fún wa, ó ní pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù lé Olúwa, tí ìwọ sì gbàgbọ́ lé ọkàn rẹ pé Olúwa Ọlọ́run jí dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. Nítorí ọkàn ni a fi ń gbàgbọ́ sí òdodo, ẹnu ni a sì fi ń jẹ́wọ́ sí ìgbàlà. Nítorí ìwé mímọ́ wípé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́, ojú kì yóò tì. Kí nìyẹn ń sọ fún wa? Ó ní pé ọkàn ni a fi ń gbàgbọ́ sí òdodo, ẹnu ni a fi ń jẹ́wọ́ ìgbàlà. Ṣùgbọ́n kó tó débẹ̀ yẹn, ó ti kọ́kọ́ sọ fún wa wípé tí ìwọ bá gbàgbọ́ ní ọkàn rẹ pé Ọlọ́run jí dìde, a ó gbà ọ́ là. Ṣé rí ìdí ẹ̀ tá fi máa ń sọ pé ìgbàgbọ́ nínú àjíǹde Kristi ni ó ń pè ní ìgbàlà, ni ó ń pè ní pé èèyàn dàtún bí, ó ní torí ẹsẹ̀ yìí o. Bíbélì sọ, ó ní pé tí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa, tí ìwọ sì gbàgbọ́ ní ọkàn rẹ pé Ọlọ́run jí dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. Nǹkan méjì nìyẹn, nǹkan téèyàn fẹnu ẹ̀ jẹ́wọ́ àti nǹkan téèyàn gbàgbọ́ ní ọkàn rẹ̀. Nítorí náà, kò ń ṣe ọ̀rọ̀ tó jẹ́ wípé a kàn mọ́ lórí inú ọpọlọ lásán wípé Jésù jíǹde. Tí má ti gbàgbọ́, tí má ti mọ̀ pé Jésù jíǹde, mo ti dẹni ìgbàlà nìyẹn, mo ti dàtún bí nìyẹn. Ó yá, Jésù jíǹde. Rárá, kì í ṣe nǹkan tó ń sọ nìyẹn. Ó ní pé ọkàn, tí wọ́n bá pé nǹkan ti ọkàn èèyàn wá, ìyẹn ni wípé nǹkan yẹn jẹ́ òótọ́ nìyẹn. Wọ́n sọ pé fún àpẹẹrẹ nísìn, tí èèyàn bá béèrè ìbéèrè nǹkan lọ́wọ́ èèyàn, tí èèyàn sọ wípé, tí èèyàn wá dáhùn ìbéèrè yẹn, tí èèyàn wá béèrè lọ́wọ́ èèyàn wípé ṣé ó tọkàn rẹ wá, nǹkan tí wọ́n ń béèrè lọ́wọ́ wa tí wọ́n fẹ́ jẹ́ kó dá wọn lójú, òun ni wípé ṣé òótọ́ ni. Ìyẹn ni pé ṣó tinú rẹ wá. Nǹkan tí Bíbélì sì sọ nìyẹn. Bíbélì ní pé tí ìwọ bá fi ọkàn rẹ gbàgbọ́, kò sọ pé tó bá mọ̀ ní orí, tó bá mọ̀ nínú ọpọlọ rẹ, tàbí tó bá gbọ́ ìròyìn nípa ẹ̀, kò sọ bẹ́ẹ̀. Ó sọ wípé tí ìwọ bá fi ọkàn rẹ gbàgbọ́. Kí ni ìtumọ̀ ẹ̀? Kí ni nǹkan tí ó, kí ni ìdí ẹ̀? Ó ní wípé ṣé ẹ rí i pé láyé ìgbà tí wọ́n kọ àwọn ẹ̀písítélì yìí, pàápàá jùlọ ẹ̀písítélì Róòmù táǹkà yìí, Láyé ìgbà yẹn, inúnibíni ń gbóná gidigidi gan ni. Inúnibíni ń gbóná nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn onígbàgbọ́ tó jẹ́ wípé àwọn ń wàásù ìhìnrere Kristi, pàápàá jùlọ àwọn tí wọ́n sì wà ní Jerusalem láyé ìgbà yẹn, torí pé kò pẹ́ tí Jésù lọ ńgbà yẹn, wọ́n ṣe inúnibíni sí wọn débi wípé wọ́n fọ́nká. Alátàrí inúnibíni yẹn, nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 7 ni wọ́n gbà pa Stefanu látàrí inúnibíni yẹn. Nígbà tá a dé inú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 8, a ó rí i pé Bíbélì sọ wípé wọ́n fọ́nká káàkiri. Ìyẹn ló fà á tí Paul fi lọ sí Samaria láti lọ wàásù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi àwọn kan. Ṣùgbọ́n nǹkan tó fa inúnibíni sí wọn, ó ní nǹkan tá a kọ sínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 4 ẹsẹ̀ 1 àti 2 tí wọ́n kọ́ kà yẹn. Ó sọ wípé látàrí pé wọ́n ń wàásù àjíǹde Kristi. Nítorí náà, láyé ìgbà tí wọ́n kọ àwọn ẹ̀písẹ́lì Róòmù tí mo kà yẹn, pàápàá jùlọ orí 10 láti ẹsẹ̀ 9 yẹn, ayé ìgbà tó jẹ́ wípé tí ènìyàn bá fi lè sọ wípé òun gbàgbọ́ pé Jésù jíǹde kúrò nínú òkú, wọ́n lè gbàbẹ̀ pa ni. Ìyẹn ni pé ó lè gbẹ̀mí ẹ̀ torí pé ó sọ wípé Jésù jíǹde kúrò nínú òkú, torí pé inúnibíni gbóná gbóná nígbà yẹn, nǹkan tó sì ń fa inúnibíni nìyẹn. Nítorí náà, àwọn àpọ́sítélì wòye wípé tí ènìyàn bá fi lè tó mọ nǹkan tí ó gbàbẹ̀ jáde wípé tí n bá sọ wípé Jésù jíǹde o, wípé wọ́n lè gbẹ̀mí lẹ́nu mi o, tó sì ní ìgboyà láti sọ ń gbangba wípé Jésù Kristi jíǹde, a jẹ́ wípé nǹkan yẹn láti tọkàn ẹ̀ wá ni, a jẹ́ pé ó nígbàgbọ́, a jẹ́ pé ó gbàgbọ́ náà ẹ̀ nìyẹn. Nǹkan ìdí ẹ̀ nìyẹn. Nítorí náà ló fi sọ wípé tó bá ti ọkàn, wípé o gbọ́dọ̀ fi ọkàn rẹ gbàgbọ́, o gbọ́dọ̀ fi ọkàn rẹ gbàgbọ́. Nítorí wọ́n wá sọ pé kò ń ṣe pé kó fọkàn rẹ gbàgbọ́ nìkan, wọ́n wá ní pé kó fẹnu rẹ jẹ́wọ́. Sẹ́yìn pé ní ìsìn ẹ̀, nítorí pé inú níbí ni ò fi bẹ́ẹ̀ sí mọ́. Tá a bá ṣèṣọjí, tá a bá sọ wípé ah, ẹ̀yin mi ò lè fẹ́ gba Jésù lólúwa àti olùgbàlà yín o, wípé ó yá, ẹ máa wí tẹ̀lé mi, tàbí ẹ nawọ́ sókè. Gbogbo àwọn tó bá nawọ́ sókè, àwọn tó bá wí tẹ̀lé wa, kò sí pé àwọn kan ó dìde wọ́n máa ṣe inúnibíni sí wọn, ìyẹn ò sí ń bẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n gbé àti wọ́n ṣe àgbékalẹ̀ ẹ̀kọ́ yìí, ìgbà tí inúnibíni wà ní. Nítorí náà, báwo ló ṣe wá tọ́ sáwà lónìí? Ìyẹn ni wípé nǹkan tí wọ́n ń wòye, tí wọ́n fẹ́ kí àwọn èèyàn mọ̀, ò ní wípé láti gba Kristi sínú ayé ènìyàn, ó gbọ́dọ̀ tọkàn èèyàn wá ni. Ó gbọ́dọ̀ tọkàn èèyàn, èèyàn gbọ́dọ̀ gbàgbọ́ nínú ẹ̀, kó kí gbàgbọ́ yẹn ti ọkàn èèyàn wá. Ìgbàgbọ́ òun tọpọlọ wá o, nínú ọkàn ni ìgbàgbọ́ ti ń wá. Ìyẹn ni pé pẹ̀lú gbogbo ẹ̀mí rẹ, pẹ̀lú gbogbo nǹkan tó wà nínú rẹ, o gba Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ. Nǹkan tó ń jẹ́ pé èèyàn dàtúnbí nìyẹn o. Àtúnbí òun ṣe àfẹnujẹ́ o. Ṣé àwọn pé ẹlòmíín wà tó yẹ pé láyé òde òní àti ọ̀pọ̀lọpọ̀ ní ò gbàgbọ́ nú pé èèyàn dàtúnbí tàbí èèyàn dàtúnbí, èèyàn gba ọ̀pọ̀lọpọ̀ ní ò gbàgbọ́ nú ẹ̀ mọ́, nítorí pé wọ́n ti rí àwọn tó ń sọ wípé àwọn dàtúnbí, tó sì jẹ́ wípé ìgbésí ayé tàwọn gan-an bí ìgbà pé Sátánì ń yájú lẹ́gbẹ̀ẹ́ wọn gan-an ni, nítorí wípé àwọn yẹn wọn ò kọ́ wọn dáadáa nínú ọ̀rọ̀ Ọlọ́run lẹ́yìn ìgbà tí wọ́n sọ pé àwọn dàtúnbí. Tàbí gbà míì wà tó jẹ́ wípé ẹlòmíì gan ìgbàgbọ́ yẹn ò tọkàn rẹ̀ wá. Nítorí náà, nǹkan tí ó ń sọ fún wa ni pé tá a bá sọ wípé a gba Kristi ní Olúwa àti Olùgbàlà wa, ìgbàgbọ́ yẹn ó gbọ́dọ̀ tọkàn wa wá. Nǹkan tó ń jẹ́ pé èèyàn gba Jésù lólúwa àti Olùgbàlà ẹ̀ nìyẹn. Kò ń ṣe dandan kó jẹ́ wípé ìgbà tí èèyàn bá gbà tó bá tọkàn èèyàn wá ní níbẹ̀ nígbà yẹn náà sì ni gbogbo nǹkan tó wà ní òde, ìhùwàsí wa, ìbágbépọ̀ wa, ìbáṣepọ̀ wa pẹ̀lú àwọn èèyàn, gbogbo ẹ̀ ní ó yí padà pátápátá, á sì di pípé rárá. Kò ń sọ̀nà tó fi ń ṣẹlẹ̀ nìyẹn. Kò tiẹ̀ ṣe ẹsẹ̀ Bíbélì tó jẹ́ ká mọ̀rú ẹ̀. Nǹkan tí Bíbélì sọ fún wa, pàápàá jùlọ tá a bá kà nínú ìwé Róòmù orí 12, ó ní wípé ó ní pé ká máa paradà nínú ìrònú inú wa. Ìyẹn ni pé ká máa di tuntun nínú ìrònú inú wa. Nǹkan tó ti ṣẹlẹ̀ nínú wa, ìgbàlà tó ti ṣẹlẹ̀ nínú wa yóò hàn ní òde níwọ̀n ìgbà tá a bá ti ń fara wa jìn fún àṣàrò nínú Ọlọ́run, tá a sì ń rìn nínú ẹ̀, yóò bẹ̀rẹ̀ sí í jẹyọ. Ìgbà yẹn ni yóò bẹ̀rẹ̀ sí í jẹyọ. Nítorí náà, nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa òun ni wípé ìgbàgbọ́ nínú àjíǹde Kristi òun ni nǹkan tán ń pè ní ìgbàlà, kò ju yẹn lọ. Ṣùgbọ́n ìgbàgbọ́ yẹn gbọ́dọ̀ tọkàn èèyàn wá. Ìdí ẹ̀ tá a fi rò pé bóyá sẹ́yìn ṣé kò wá jù bá yẹn lọ, òun ni wípé ìgbà mìíràn wà à ń wò pé bóyá ó gbọ́dọ̀ ti ọkàn èèyàn wá. Táwọn pé nǹkan ti ọkàn èèyàn wá, ó ti inú ẹ̀ wá nìyẹn. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa. Àmín.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972, tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.